Káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan ẹyọ kan tàbí méjì dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká rí i dájú wípé a mú lò. Ní bá abala ta kọ́lù ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí mo lè ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa. Abala yìí láti máa fi ojú àlejò wa hàn. Àkòrí tí a dẹ̀ máa pẹ̀kẹ́lù lónìí ni oríṣiríṣi ọ̀nà tí àwọn màjèsín lè gbà jẹ́ olùfaragbá ìwà àgbèrè àti ọ̀nà àbáyọ, apá kejì. Ṣe mọ̀ pé apá kìíní la ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, apá kejì ni a máa ṣe ní ọ̀sẹ̀ yìí. Orúkọ àlejò wa sì ní arábìnrin Modúpẹ́ Elizabeth. Ẹ káàbọ̀ sí orí ètò àlejò wa.
Ẹ káàbọ̀ sí orí ètò àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Ojú yín ló tẹ̀ ń dán yín, ojú yín yìí.
Ojú wọn ń dùn lẹ́yìn.
Ọlá Ọlọ́run, ọlá yín ni. Àlàáfíà ni mo bá yín.
Dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Gẹ́gẹ́ bí a ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá, sọ àwọn ìwà àgbèrè tí àwọn màjèsín lè wù. Ẹ jọ̀ọ́, ṣe lè bá wa yànnàná ẹ̀ díẹ̀ sí i ká tó bọ́ sí àwọn ọ̀nà àbáyọ.
Ẹ ṣé. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ nípa kí ni ìwà àgbèrè. Ibẹ̀ la sọ wípé ìwà àìtọ́ láàárín àwọn ènìyàn. Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, àwọn ọmọ la fẹ́ sọ̀rọ̀ lé lórí. So a sọ pé ìwà àìtọ́ láàárín àwọn màjèsín, láàárín àwọn ọmọ wa ní láìla ilé ẹ̀kọ́ tàbí ibi ẹ̀kọ́ṣẹ́. Ẹ mọ̀ rántí wípé atọ́kùn béèrè lọ́wọ́ mi wípé ìwà àìtọ́ bíi kíni? Ibẹ̀ la ti sọ̀rọ̀ nípa ìfipábánilòpọ̀ àbí ìbálòpọ̀ ní ọ̀nà àìtọ́ tàbí lílo egbògi olóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pé bóyá ìbálòpọ̀ nìkan ni àgbèrè ni wọ́n ń pè ní àgbèrè. Tá bá ní ká wò ó ní èdè òyìnbó, wọ́n á sọ pé immorality. Èyí tí immorality yẹn la fẹ́ lọ. Ní tá bá tún ní ká wo àgbèrè nígbà mìíràn, wọ́n á sọ pé fornication. Kó lè yé àwọn ará ilé, ibi tí à ń lọ gangan ni àgbèrè, immorality.
Immorality.
Àwọn ìwà àìtọ́, ìwà tí kò bójúmu, ìwà tí kò tọ́ láàárín àwọn ọmọ wa, ìwà yálà jíjalè ni tàbí kíkẹ́gbẹ́kẹ́gbẹ́ ni tàbí bíbánilòpọ̀ níjẹ̀mọ̀ ní tí màjèsín bá ń bára wọn lò pọ̀, kì í ṣe ohun tó dáa, kì í ṣe ohun tó tọ́, because àsìkò wà fún ohun gbogbo. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ṣókí, màá sọ wípé ní ìwà àìtọ́ láàárín àwọn
Ẹ ṣé gan. Nígbà tí ẹ̀ ń ṣàlàyé ńsìn, ẹ sọ pé bíbánilòpọ̀ láàárín àwọn màjèsín tí fún àwọn míì báyìí nísìn tí kò ní òye, wọ́n lè rò pé kì bí láàárín ọmọ kékeré nìkan ni kò ti dáa, pé bí tí àgbàlagbà sí ọmọ kékeré, bí tí ó bá ṣẹlẹ̀ pé bí ìwà àìtọ́ ni ìyẹn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ kí bá àwọn èèyàn náà pé láàárín àgbà, bóyá olùkọ́, bóyá òbí, bóyá ìbágbé, gbogbo ẹ̀ pé láàárín wọn sí ọmọdé o, kò tọ́.
Ẹ ṣeun, atọ́kùn. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, tá a bá sọ̀rọ̀ nípa ìwà àìtọ́, ìwà ìbánilòpọ̀ ní ọ̀nà àìtọ́, kì í ṣe láàárín màjèsín sí màjèsín nìkan, màjèsín sí àgbàlagbà náà, àgbèrè ni, kò dẹ̀ dáa, kò tọ́nà.
Ẹ ṣé gan.
Yálà olùkọ́ ni, yálà òbí wọn ni, because a rí bàbá tó ń bá ọmọ rẹ̀ lò pọ̀, a rí ẹ̀gbọ́n tó ń bá àbúrò lò pọ̀. Wọ́n wọ̀nyí, ìwà àgbèrè ni, kò dẹ̀ tọ́ láàárín àwùjọ wa.
Ẹ ṣé púpọ̀. Ẹ ní ọ̀sẹ̀ tó kọjá, tá a bá rántí dáadáa, a sọ̀rọ̀ gan lórí pé ta ni ká fi ẹ̀bi lé, ta ni kinní kan. A dẹ̀ sọ pé ok, ìwà ẹ̀bi wà lọ́wọ́ ìjọba, ìwà ẹ̀bi wà lọ́wọ́ òbí. Mo wá fẹ́ pé ṣé ìwà ẹ̀bi ṣó wà lọ́wọ́ àwọn ọmọ gangan fúnra wọn?
Ẹ ṣé, atọ́kùn. Tá bá ní ká mú ìbéèrè yìí, èmi á ní ká sọ bí eléyìí kó ba lè yé àwọn aráalé tó ń wò wá àti àwọn ọmọ pàápàá tí a fẹ́ jẹ́ kán gbọ́ ètò yìí. Ìdí pàtàkì tí a fi ń sọ̀rọ̀ nípa ìwà àgbèrè láàárín àwọn ọmọdé ni wípé tẹ́ bá wo ayé ìsìn, tẹ́ bá wo àwùjọ wa lénìí, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Tẹ́ bá jókòó lénìí, tẹ́ bá jókòó, tẹ́ bá ń wo fọ́nrán ẹ̀rọ ayélujára, ẹ máa rí oríṣiríṣi ìròyìn tó wà lórí ẹ̀rọ ayélujára wípé àwọn màjèsín kan wọ́n ṣe lè, àwọn màjèsín kan. Mo tẹ̀ tún kà á láìpẹ́ wípé olùdarí eré kan, eré onígbàgbọ́ kan tí wọ́n mọ̀ sí Mike Bámilóyè, wọ́n ló sọ̀rọ̀ kan pé àwọn òbí tí àwọn ọmọ kéékèèké wọ́n ń jó, Wọn ò wọṣọ tó gùn dé ibì kan. Wọ́n pé àwọn òbí wọn dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń wò wọ́n. Ẹ rí pé so ẹ jẹ́ ká jẹ́ kí àwọn òbí mìíràn gan, wọ́n nílò láti kọ́ ẹ̀kọ́. Wọ́n ní àwọn gan ò mọ̀ pé nǹkan táwọn ń ṣe kò dáa. Wọ́n gbà wípé ok, nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ní ìlú òyìnbó tàbí ní ilẹ̀ aláwọ̀ funfun, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ gbé wá sí ilẹ̀ wa níbí. Bí a ti gbàgbé àṣà, a ti gbàgbé ìṣẹ̀ṣe, a ti gbàgbé ìlànà, a ti gbàgbé pé àwa aláwọ̀ dúdú a ní àṣà.
Àti ìṣe
Ìṣe tiwa, táwa lè ti ń gbé àṣà wa àti ìṣe wa kúrò ní torí pé bí ayé ti lajú tàbí ayé ti lu jára, tá fẹ́ máa ṣe nǹkan tí wọ́n ń ṣe, àkùdé ló máa dé bá wa. Ìdí ni wípé bí àwọn ṣe ń ṣe tiwọn lọ́hùn tó fi jẹ́ wípé kò já bá wọn lọ́wọ́, ó yé wọn, wọ́n ń lo àṣà tiwọn, wọ́n ń lo ìṣe tiwọn àti ìlànà tiwọn láti máa bá àwọn ọmọ wọn ṣe. Wọ́n lè máa wọ aṣọ kéékèèké, ṣùgbọ́n ọpọlọ àwọn ọmọ yẹn kò lè sọ pé tí n bá ti ń wọ aṣọ kéékèèké pé dandan dandan mo gbọ́dọ̀ ṣàgbèrè. Ṣùgbọ́n táwọn wá gbé wá síbi tí wọ́n ti wá di pé bóyá wọ́n ń wọṣọ kéékèèké, wọ́n ń lọ sílé ijó, wọ́n ń ṣe oríṣiríṣi, òbí ò dẹ̀ sọ̀rọ̀, òbí dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣe yẹn bí ohun tó dáa, àti ń kúrò nínú àṣà tí a mọ̀ láyé àtijọ́. Ìdí ni wípé wọ́n ní ìṣẹ̀ṣe làgbà. Tí ẹni tẹ́ bá wo àwọn àgbààgbà àtijọ́, tẹ́ bá wo àwọn bí Ògúndé, tẹ́ bá wo orin tó ń kọ, bọ́n ṣe ń kọrin, tẹ́ bá wo bí àwọn bíi Fẹlá, tẹ́ bá gbọ́ orin tó ń kọ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ bá wo bọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ nípa àṣà, ìgbélárugẹ àṣà. Ṣùgbọ́n tá bá wo ayé ìsìn, àwọn ọmọ wa nínú orin tó ń kọ kò ní ìtumọ̀. Táwọn sọ pé ibi tí mo fi lọ síbi orin ni wípé ẹ wá wo àwọn ọmọ kéékèèké, ẹ wọ́n ṣe ń ṣíra sílẹ̀. Ìmí ò tiẹ̀ ní wọṣọ rárá, wọ́n á ní wọ́n ń jó ijó. Ṣé àṣà wa ni?
Pátá ní mi máa wọ̀.
A sọ̀rọ̀ nípa ìwà àgbèrè. Mo ń lọ, mo fẹ́ yànnàná àwọn ọ̀nà tí wọ́n lè, tí àwọn ọmọ kéékèèké, àwọn màjèsín, àwọn ọ̀dọ́ wa tó lè fi jẹ́ olùfaragbá. Ìdí ni wípé àti kéékèèké àti màjèsín àti ọ̀dọ́ wa, àwọn ni ọjọ́ ọ̀la wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo eléyìí tá à ń sọ, tó bá yá, àwọn tó ti dàgbà, wọ́n á fayé sílẹ̀ sílẹ̀ fún wọn. Ṣé bá yá ṣe máa lọ lélẹ̀? Tó bá rí bí eléyìí, kò rí bí eléyìí lánàá, tó bá rí bí eléyìí ni, báwo ló ṣe máa rí lọ́jọ́ ọ̀la?
Ní ọ̀la.
Ìdí tí mo fẹ́ jẹ́ ká yànnàná gẹ́gẹ́ bí ìbéèrè yín wípé
Pé ṣé àwọn ọ̀dọ́, ṣé àwọn màjèsí, ẹ̀ ṣáà lè sọ pé ẹ̀bi wà lọ́wọ́, àbí ká sọ pé ẹ̀bi àwọn ọ̀dọ́ o, ẹ̀bi wà, tá a sọ pé a ti ní pé ọ̀nà ẹ̀bi ti ìjọba, ẹ̀bi ti òbí, ẹ̀bi tàwọn ọmọ náà ńkọ́?
òbí,
Ẹ jẹ́ ká wá mú bí eléyìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ wípé láyé ìsìn, àṣà, àwọn ọmọ wa gbọ́dọ̀ mọ àṣà. Ṣé a fi àṣà tí àwa òbí ayé àtijọ́ tá fi tán fi kọ́ wa, ṣé a fi ń kọ́ àwọn ọmọ wa? Ìbéèrè alákọ̀ọ́kọ́ ní ṣùgbọ́n because tẹ́ bá sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn, àwọn ọmọ wọ́n ṣe ń dàgbà náà ṣe ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ òbí, wọ́n kẹ́kọ̀ọ́ láàárín ilé, wọ́n kẹ́kọ̀ọ́ lọ́wọ́ olùkọ́, wọ́n kẹ́kọ̀ọ́ níbi ní àárín àwùjọ. So àwọn àṣà wọn yẹn, ṣó ṣì wà ní? Báwo náà ṣe lè jẹ́ olùfaragbá? Ṣé wọ́n tiẹ̀ lẹ́bi? Ṣé àwọn ọmọ yẹn lẹ́bi? Èmi ò ní sọ pé wọ́n lẹ́bi, torí wọ́n kọ́ ẹ̀kọ́ ni. Bọ́n ṣe ń dàgbà náà ṣe ń kẹ́kọ̀ọ́, bọ́n ṣe ń dàgbà náà ṣe ń kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jẹ́ kó mọ ibi tí wọ́n fi lè jẹ́ olùfaragbá irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́ mà, kẹ́ tó sọ̀rọ̀ bí wọ́n ṣe lè jẹ́ olùfaragbá, ṣé nǹkan tí ẹ̀ ń gbìyànjú láti sọ ni wípé ká dá ẹ̀bi lu òbí jù?
Àti ìjọba.
Nítorí ṣe mọ̀ pé wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, ṣe mọ̀ pé ọ̀dọ̀ àwọn òbí náà dẹ̀ ti ń kọ́ ẹ̀kọ́ jù. Ṣé ká dá ẹ̀bi lu àwọn òbí jù ni?
Torí tí má ní kí n farabalẹ̀ sọ ohun tí ó sọ, èmi tẹ̀ tún fẹ́ mú ìtàn kan wá lórí rẹ̀ pé a ti rí ibi tí ọmọ tí ó máa wọ ẹ̀dá bolẹ̀ níwájú òbí tó bá wà nílé, tó bá máa rí, tó bá máa gbé anything sórí fọ́nrán, ẹ̀ wọ́n á rí ibi tó ti ń ṣe dáadáa. Ṣùgbọ́n tó pẹ́ tó bá ti kúrò lábẹ́ wọn tó wà ní ilé ìwé, ó ṣe ló kódà ó tún wá ṣe débi pé mo ti eléyìí tí mo mọ̀ ní o, tẹ́ pé ó ṣe débi pé kò bá àwọn màjèsí ẹgbẹ́ ẹ̀gbọ́n, àwọn ẹgbẹ́ bàbá ẹgbẹ́ bàbá bàbá ẹ̀, àwọn ẹgbẹ́ Àwọn sugar daddy, Òun ló ń gbé.
Àwọn sugar daddy.
A dẹ̀ ti rí ọmọ tó jẹ́ pé níwájú àwọn ọmọ náà wọ́n sọ pé ihun tó wọ̀ yìí ó kéré, tó tún máa pariwo mọ́, ṣùgbọ́n ọmọ yẹn, àtàgbàlagbà o, àtọmọ kékeré o, ẹni tó bá wá bá máa sọ pé òun mọ ohun tóun ṣe, òun dojú kọ. Ṣé ẹ wá lérò wípé ó yẹ ká dá ẹ̀bi lu àwọn ọmọ gangan gan fúnra wọn?
Ẹ ṣeun atọ́kùn. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, mi ò ní dá ẹ̀bi lu òbí. Ohun tí màá kọ́ ṣe ni wípé kí àwọn òbí fúnra wọn kán jẹ́ ajẹ́kájẹ́ kí ojú wọn kó là sí àwọn ọ̀nà táwọn ọmọ yẹn tó fi lè jẹ́ olùfaragbá ìwà àgbèrè. Òbí ti bímọ, kò sóbí tó máa bímọ tí ò ní fi ẹ̀kọ́ kan tàbí ìkejì kọ́ àwọn ọmọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní tó bá ṣe ń dàgbà, wọ́n á máa kẹ́kọ̀ọ́ lára òbí, wọ́n á máa kẹ́kọ̀ọ́ láàárín ilé, wọ́n á máa kẹ́kọ̀ọ́ láàárín àwùjọ, wọ́n á máa kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́, wọ́n á máa kẹ́kọ̀ọ́ ní ohun tó ń wò. So a lè sọ wípé òbí o, ọmọ ṣe báyìí, òbí ló jẹ̀bi. Tòótọ́ ta bá ní ká wò ó lọ, ká wò ó padà, ní ìgbà púpọ̀ jùlọ, àwòkọ́ṣe òbí làwọn ọmọ máa ń wò, yàtọ̀ sí àwọn ọmọ tí ò dàgbà lábẹ́ òbí wọn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹlòmíràn kò ní bàbá, ọmọ òrukàn ni, kò ní ìyá. Ibi tí wọ́n ti ń ṣe kinní kiri náà ti dàgbà. So ẹ̀kọ́ tó kọ́ káàkiri náà fi ń hùwà. So ẹ má jẹ́ ká dẹ̀bi ru òbí nìkan. Òbí náà wọ́n gbìyànjú tiwọn, ṣùgbọ́n ní ìgbà púpọ̀ jùlọ, àwòkọ́ṣe òbí làwọn ọmọ máa ń wò nígbà mìíràn. Mo ti sọ̀rọ̀ yìí wípé tọ́mọ bá mu sìgá, tí bàbá bá mu sìgá, àti wípé kí ọmọ kó lo egbògi olóró kò lè ṣòro fún un. Nítorí pé kí ni, ó ti kọ́ ẹ̀kọ́ lára bàbá. Irú bàbá tó ń fa sìgá, tó ní kí ọmọ má mu egbògi olóró, tó ń nà, tó ń ṣàlàyé. Mo kàn fi eléyìí ṣe àpẹẹrẹ ibi tí mò ń lọ. Tó ṣàlàyé fún pé tó bá mu egbògi olóró, màá nà ẹ́. Tó bá mu egbògi olóró, wàá jìyà. Ṣùgbọ́n tó dẹ̀ ń fa sìgá lójú ọmọ, ṣé ọmọ yẹn á gbọ́ràn? Tó wá, tó náà tó wá bá ọmọ yẹn ṣe, tó tún wá wọlé ẹ̀kọ́, tó tún wá pàdé àwọn ọ̀rẹ́ tó ń mu egbògi olóró. Ẹ dẹ̀ rí pé ó ti tọ́rọ́ fọ́nkálé láàárín. Ẹ wò ó, ṣé rí ìwà àgbèrè yìí? Tẹ́ bá ní ká máa sọ, in fact, ẹ jẹ́ ká mú láti ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ni wípé nǹkan tó ń gbọ́ àti nǹkan tó ń rí. Ẹ jẹ́ kí n mú màmá, bí mo bá ṣe ń sọ̀rọ̀, màá máa fi ìtàn pẹ́ ọ̀rọ̀ mi. Now, à ń sọ̀rọ̀ nípa nǹkan ẹ̀, ṣe rí kọ́lọ́run gbà wá. Ayé yìí tí tá bá wo, tọ́lọ́run bá ṣe wa lójú ẹ̀mí, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí, tá bá ní pé nínú àwùjọ wa lénìí, kì í ṣe nǹkan tó yẹ kó dùn mọ́yàn nú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kékeré mi ẹ̀ máa wá máa rìn lọ báyìí, ilé ayé ẹ̀ ti tán. Tó bá dàgbà ló ṣẹ̀ máa rántí nǹkan tó ń ṣe tó àbámọ̀. Ó lè fẹ́ máa dẹ́bi ru ìyá ẹ̀ gan. Pé, "Ah, ìyá mi, ẹ̀yin lẹ fa kínní, kí ló dé tẹ́ ẹ̀ kọ́ mi ńgbà yẹn?" Ìyá ní, "Ṣe bí mo pariwo mọ́ ẹ, ṣe bí mo ké mọ́ ẹ, ṣe bí mo ṣe nǹkan tẹ̀yin náà ṣe ń kọ́. Ìbá àwòkọ́ṣe yín ni mò ń wò." So, ẹ jẹ́ ká mú níbi nǹkan tó ń gbọ́. Kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Tọ́mọ bá ti ń dàgbà, tí òbí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ṣe rí àwọn nǹkan tó bá ń gbọ́ láàárín ilé, yàtọ̀ sí nǹkan tí lẹ́yìn òbí mi á wà, á jókòó ti ọmọ ẹ̀. Ẹ̀ ń kọ́ lẹ́kọ̀ọ́ o, má pariwo, má ṣe, ṣùgbọ́n ibi tẹ́ bá ti wà náà lẹ ti máa rojọ́ ẹlẹ́jọ́ lójú ọmọ. Ṣé rí, kì í ṣe pé bí akẹ́ ṣàgbèrè nìkan lọ́ máa fi gbọ́ràn sí òbí lẹ́nu. Ṣé rí àwọn ìwà kéékèèké tá a kíyèsára, tá a bìkítà, òun gangan làwọn ọmọ yẹn tán fi ń kọ́ ẹ̀kọ́ tó fi jẹ́ wípé tó bá yá, wọ́n á di nǹkan míì síta. Wọ́n sọ pé, òbí yẹn á wá sọ pé, "Ṣebí mo sọ fọ́mọ, ṣebí mo," ẹ mú ọmọ lọ sílé ìjọsìn, gbogbo àjọ gbàdúrà, àjọ ṣe gbogbo ẹ̀. Ẹ wá délé, ẹ máa rojọ́ ẹlẹ́jọ́. Ẹ rò pé bí a kò dáa, ẹ máa gbá èèyàn, ẹ torí owó, ẹ máa ṣàwọn oríṣiríṣi ìwà tí ò dáa, ìwà tí ò tọ́ lójú ọmọ, ẹ máa gbá àwọn èèyàn, ẹ máa fi nǹkan gbé kún méjì. Ẹ dẹ̀ fẹ́ yẹ kó ọmọ gbọ́ràn sí wa lẹ́nu. Gbogbo nǹkan tẹ̀ ń sọ náà ń gbọ́. Nípa gbígbọ́, ibẹ̀ ni mo wà báyìí. Ṣé rí nǹkan tó bá ń gbọ́ lẹ́nu òbí, nǹkan tó bá sọ, òbí mi á tilẹ̀ wà gan, á ní kí ni, àwọn sọ pé, à, gbọ́mọ rẹ nìkan tó rape èèyàn kan. Á ní, ẹ, kí wá ní, ṣèbí family ẹ ni. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ kàn sọ pé ẹ sọ yẹn, ó dùn yín nínú o pé bí ẹ kàn sọ jáde, ọmọ yẹn ń gbọ́. Á wá tún délé ẹ̀kọ́. Àwọn nǹkan tó tún wá ń gbọ́ láàárín àwọn ọ̀rẹ́ ẹ̀, bí àwọn tiẹ̀ ní, pé kí ni, kí ló wà ńbẹ̀? Pé ṣé àwọn ò tójú bọ́ ni?
Káwọn náà kọ́ lọ ní boyfriend, káwọn náà kọ́ lọ ṣe oríṣiríṣi.
Pé ó dára ju ká kó ṣe é kí wọ́n mọ̀ sí i ju pé kí wọ́n fi tipátipá ṣe.
tipá bá Lò pọ̀. Àwọn nǹkan wọ̀nyẹn wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ gẹ́gẹ́ wọ́n ń gbọ́. Àwọn ibi tí wọ́n ti lè jẹ́ olùfaragbá nǹkan wọ̀nyí nìyẹn. A dẹ̀ máa wò ó pé ṣé bí a rí òbí mi tá tọ́ ọmọ, á bímọ márùn-ún, kì í ṣe méjì. Àwọn ọmọ yẹn á dẹ̀ dàgbà, wọ́n á dẹ̀ ṣoríire, wọ́n á dẹ̀ gbọ́ràn sí òbí lẹ́nu, kò dẹ̀ ní sí wàhálà, kò ní sí ìyọnu. Àmọ́ kò sí Bíbélì gan sọ, ó ní nínú ayé a ó rí ìpọ́njú. Ó ní ká sójú ká, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, yàtọ̀ sí pé bí ìpọ́njú kéékèèké táwọn èèyàn, àwọn kéékèèké tó bá ṣẹlẹ̀, ṣùgbọ́n pé wọ́n jẹ́ olùfaragbá ìwà àgbèrè kan tàbí wọ́n ṣe ìwà tí ò tọ́, ẹlòmíì gan kò tiẹ̀ ní ìpọ́njú kankan níbi tó bá tọ́ ọmọ ẹ̀ dé. So àwọn gbígbọ́ wọ̀nyẹn, wọ́n tó ọmọ yẹn ń gbọ́, wọ́n á gbọ́ nílé, wọ́n á gbọ́ nílé ẹ̀kọ́, wọ́n á gbọ́ níbi iṣẹ́, wọ́n á kàn máa sọ̀rọ̀. Ẹlòmíì gan, ìyá mi gan kò ní mọ̀ pé ó ní nǹkan tá à ń sọ lójú ọmọ. Ṣe rí ibi táwọn àgbààgbà bá wà, tó bá jókòó sí, tọmọdé bá wà ń bẹ̀, tó bá jẹ́ ayé àtijọ́ ni, in fact, ojú nìkan lásán, ọmọ á wọlé lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mélòó mélòó ló ń ṣe bẹ́ẹ̀ láyé sí?
Kò sí.
Ọmọ mi èèyàn aṣẹ́jú sí gan, kò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣe rí, àfi tá a bá padà sí àṣà wa, ìṣẹ̀ṣe làgbà. Tá a bá ń fi àwọn aláwọ̀ funfun, gbogbo nǹkan tá a bá ń ṣe aláwọ̀ funfun, gbogbo nǹkan tó bá ti ń ṣe, ayé ti dáyé àlàjú. Ṣé rí, gẹ́gẹ́ bí èmi táwọn ní kékeré sọ̀rọ̀, gbogbo nǹkan tá a bá ń ṣe, bó tiẹ̀ jẹ́ ayé ọ̀làjú, ká máa fi àṣà wa tiwa, ká máa fi kún. Ìgbà yẹn ló máa balance. But tí tó bá fẹ́ yẹ kí nǹkan kó gún, ẹ yẹ ká máa fi àṣà wa, àṣà táwọn àgbààgbà ṣé rí, àwọn àgbà àtijọ́ tó ń fi àṣà kọ́ àwọn ẹ̀rí báyẹn ṣe gún láyé àtijọ́ ni. Ẹ̀rí báwọn èèyàn, ẹ̀rí àwọn professor, àwọn èèyàn ńláńláńlá tó jáde láyé àtijọ́, tó jẹ́ pé wọn ò tiẹ̀ sí nílẹ̀ wa, tó jẹ́ pé ìlú òyìnbó, ìlú aláwọ̀ funfun náà ti ń ṣe rere. Ìdí ni wípé nígbà tó ń dọ̀hún, wọ́n ń fi àṣà tiwọn, wọ́n fi ń hùwà. Ẹ̀kọ́ tó péye, ẹ̀kọ́ tó yè kooro, wọ́n gbé lọ sọ́hùn. Gbogbo nǹkan tó gbọ́ létí àwọn lẹ́nu àwọn òbí wọn, wọ́n gbé padà, wọ́n fi ṣoríire, wọ́n fi ń tẹ̀lé gbogbo nǹkan tó bá ṣe. Ó yá, má ṣe nǹkan báyìí, olè jíjà ò dáa, ẹ̀yìn ìfipábá. Ṣé rí, láyé ìsìn gan, òbí mi gan ò rí pé ọmọ òun pé òun ní boyfriend, kò rí bí nǹkan tí ò dáa. Òun ló tún sọ lójú wọn pé what is there, kí ló wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òbí mi àti wá, wọ́n á máa gbọ́ gbogbo kíní wọ̀nyẹn, àwọn sọ kí ló wà, kíni gan, àwọn gbogbo nǹkan tó ń wò lórí fọ́nrán, gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀, gbogbo ẹ̀ làwọn náà ń gbọ́.
Ẹ àlejò wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ẹ tó máa yànnàná ọ̀rọ̀ yìí lọ, ẹ jẹ́ ká dókè lọ́nà. Ẹ̀yin aráalé, ẹ kò ní da kí ìtọ́ gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́nà rèé mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, abala bó ṣe ń lọ tí a fi máa kásẹ̀ ètò ní a wà yìí. Nǹkan tí a dẹ̀ ń pẹ̀kẹ́lù ní abala yìí ni oríṣiríṣi ọ̀nà tí àwọn màjèsín lè gbà jẹ́ olùfaragbá ìwà àgbèrè àti ọ̀nà àbáyọ, apá kejì. A ṣe apá kìíní ní ọ̀sẹ̀ tó kọjá, apá kejì ní à ń pẹ̀kẹ́lù ní ọ̀sẹ̀ yìí. Orúkọ àlejò wa sì ni arábìnrin Modúpẹ́ Elizabeth. Ẹ kú atótónu, àlejò wa.
Ẹ ṣe.
Gẹ́gẹ́ bẹ́ ṣe ń sọ lọ, ẹ̀ ń sọ̀rọ̀ nípa ohun tí wọ́n ń gbọ́, ohun tí wọ́n ń gbọ́. Ẹ ti sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n ń rí sójú.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe àtọkùn mi. Láì fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, tá a bá wo pé òkè, ṣé báwo wọ́n lè ṣe fi lè ṣe jẹ́ olùfaragbá, ṣé rí ohun tó ń rí, ẹ jẹ́ ká mú lọ́dọ̀ òbí. Òbí mìíràn, ẹ mọ̀ pé láyé ìsìn báyìí, single parent ti pọ̀ dáadáa, tó yẹ pé wàá tún wá fi ọkọ ẹ sílẹ̀. Àmọ́ oríṣiríṣi ń ṣẹlẹ̀ tó lè ṣokùnfà irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹlòmíì tún wá wà tó yẹ pé á wá máa gbé ọkùnrin wá sílé, wá bá àwọn ọmọ. Tó bá fẹ́ lọ́kọ míì, lọ́kọ míì, ká mọ̀ pé òkè ó ti lọ́kọ míì. Ṣùgbọ́n tó bá tún wá di pé òun gbé ọkùnrin eléyìí pupa lénìí, òun gbé dúdú lọ́la, òun gbé yẹ́lò lọ́túnla, àwọn ọmọ yẹn ń wo gbogbo nǹkan tá à ń ṣe. Káwá mọ̀ tẹ̀ wá fi sí single parent sí, ẹlòmíì wà nílé ọkọ gan tó ń ṣàgbèrè. Ọmọ náà dẹ̀ ń wo gbogbo ẹ̀. So àwọn nǹkan wọ̀nyí, wọ́n lè jẹ́ kí ọmọ kó jẹ́ olùfaragbá ìwà àgbèrè, ìwà àìtọ́ Láwùjọ wa. So yàtọ̀ sí pé bí àwọn nǹkan tó ń rí bẹ́yẹn bẹ́yẹn, oríṣiríṣi tó ń rí, àwọn ẹ wo fíìmù tó ń wò, tó ń ṣíra sílẹ̀, tó ń bára wọn lájọṣepọ̀ yìí. Ẹ wo, kò dáa fọ́mọdé. Ó yẹ kí ìjọba kan kó wà kó ṣe sọ̀rọ̀ yẹn. Fọ́nrán yẹn ò dáa. Wọ́n dẹ̀ ń wò, wọ́n á gbé lọ sílé ẹ̀kọ́, wọn á máa wò ó, wọ́n lè strengthen ẹ̀, ó wà kákàkiri. Kíní wọ́n tó bá ń wo orúkọ bẹ́ẹ̀ yẹn gan, bí ò tiẹ̀ ní nǹkan tó ń rí lára òbí gan ńgbà mìíràn, tọ́mọ bá ń wo orúkọ bẹ́ẹ̀ yẹn, ọpọlọ, inú ọpọlọ ló ń lọ. Ó dẹ̀ lè fà, ó lè ṣokùnfà kí wọ́n jẹ́ olùfarawọ́ tó yẹ pé àwa di pé wọ́n á lọ máa rape ara wọn. Mo rí case kan ńgbà kan tó yẹ pé ọmọ yẹn, ìgbà tá a lọ ṣe program kan, ó wá wá bá wa, ó lóun ò lè ṣe kóun má rape. Ọmọ ọdún bíi 18, 17, 17 ìgbà yẹn. Ó lóun ò lè ṣe kó má rape. Ó ní kí ni solution? Nítorí ó lóun máa masturbate ni lójoojúmọ́ ni. Ó ní sọ gbogbo ẹ̀, ó ló ti sú òun. Ó ní kí ló lè ṣe? Àwa ní kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Ó jẹ́ ká mọ̀ wípé àǹtí òun ló ń fún òun ní fọ́nrán tó ti ń lájọṣepọ̀ nígbà tó ń wà kékeré, tóun ti ń wò. Ẹ wá rí i pé àwọn nǹkan báyìí kò dáa, kò dáa. Àwọn fọ́nrán bẹ́ẹ̀ yẹn kò dáa kọ́mọdé máa wò ó. Kò dáa, kò dáa fún ẹni tí ò bá ti ní. In fact, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò mi téèyàn bá fẹ́ kọ́ ẹ̀kọ́, ó níbi téèyàn ó ní àwọn ẹ̀kọ́ téèyàn lè kọ́ gẹ́gẹ́ bí èèyàn ti gbéyàwó, gẹ́gẹ́ bí. Ṣùgbọ́n tó bá ti wá di pé bóyá à ń jẹ́ kí àwọn ọmọ kéékèèké kọ́ máa wà expose sínú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sunwọ̀n láwùjọ. Àtọ̀ sí pé bí kí ni, ẹ wo eré àgbéléwò tá à ń wò láyé ìsìn, wọ́n á ní wọ́n fẹ́ ṣeré àgbéléwò, wọ́n á wá ṣe é pé wọ́n á wá ṣe é gangan bó ṣe yẹ kó rí. Ṣèbí wọ́n ṣeré àgbéléwò láyé àtijọ́?
Bẹ́ẹ̀ni.
Ìbá wọn ṣèbí wọ́n ṣeré àgbéléwò táwọn wo oríṣiríṣi tá a dẹ̀ fẹ́ràn, tá a dẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a fẹ́ kọ́. Èwo wá ni pé tá a bá fẹ́ ṣeré àgbéléwò báyìí, gbogbo ẹ̀ gbọ́dọ̀ ṣe. Ẹni tó fẹ́ ṣeré ìbálòpọ̀, wọ́n gbọ́dọ̀ ṣí gbogbo ẹ̀ sílẹ̀. Ó yẹ ká ó yẹ irú nǹkan báyìí, wọ́n tó bá ń wò, táwọn ọmọ yẹn bá ń wò, ó lè di pé bí a kì í ẹ ká wá mú nílé ẹ̀kọ́ wọn, àwọn nǹkan tó ń rí nílé ẹ̀kọ́. Nígbà mìíràn, ilé ẹ̀kọ́ yẹ kó jẹ́ ibi tí a ti máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó yẹ kó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá wá di pé àwọn gbà, nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ girama, wọn ò gbà ká mú ẹ̀rọ ìgbélé, ẹ̀rọ fóònù, wọn ò gbà ká mú wá sí ilé ẹ̀kọ́ tiwa nígbà yẹn. But láyé ìsìn, a rí pé ilé ẹ̀kọ́ mìíràn gan, wọn ò kọbi ara sínú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Nǹkan tó bá mú ẹ̀rọ ìgbéléwọ́ tó ń wá sí ilé ẹ̀kọ́, tó ń wo gbogbo fíìmù tí ò dá àwọn yẹn níbẹ̀, ó lè, ẹ wo ọmọ kan tó fi candle sí ojú ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a tiẹ̀ ti rí ibi tí ọmọ kan tó ti ń lo kíní tó máa fi ń pa ẹ̀fọn ẹ̀, tí torí yẹn tó wọlé, tí wọ́n ẹ̀ṣẹ̀ lọ yọ.
tó wọ́jú ara ẹ̀. Nǹkan tó ń rí, nǹkan tó ń gbọ́ àti nǹkan tó ń rí nígbà púpọ̀ jùlọ ló máa ń jẹ́ kán jẹ́ tó di tó jẹ́ kán di victim, tó olùfaragbá irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So gẹ́gẹ́ bí ká má bàa fọ̀pá pọ̀lọpọ̀lọ jù, àti wípé káwọn aráalé lè mọ nǹkan, because tó bá bẹ̀rẹ̀ bí eléyìí, tó bá ń lọ bí eléyìí, ah, ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la ó ṣe kókó, ó ṣe pàtàkì.
Ẹ ṣe púpọ̀. Láti gbé àti ọ̀sẹ̀ tó kọjá láti ń sọ̀rọ̀ pé kí apá báyìí, kí wá ní ẹ̀yin rò pé jẹ́ ọ̀nà àbáyọ? Ẹ̀yin tó dé, a mọ̀ pé ọ̀nà àbáyọ, a mọ̀ pé ẹ̀yin bá ti ṣe sọ lọ́jọ́ kìíní, a ti sọ pé a ti mú títí ẹ̀bi tí ọwọ́ ìjọba, ẹ̀bi tí òbí, a rẹ̀ tún sọ ẹ̀bi tàwọn ọmọ gan ti ní tòní. Ẹ̀ kí wá bí a kà fẹ̀ kan náà pé ọ̀nà sọ̀nà mẹ́ta pé ọ̀nà àbáyọ ṣe látọ̀dọ̀ apá òbí, látọ̀dọ̀ apá ìjọba, látọ̀dọ̀ àwọn ọmọ gangan pàápàá jùlọ fúnra wọn. Ẹ bá wa sọ̀rọ̀ nípa yẹn.
Ọ̀nà àbáyọ àkọ́kọ́, ẹ jẹ́ ká mú látọ̀dọ̀ ìjọba lẹ́nu. Òbí la máa parí ẹ̀ sí. Ìdí ni wípé òbí gangan ló níṣẹ́ láti ṣe jù.
Bẹ́ẹ̀ni.
Ẹni òbí ti bọ́mọ wí kò gbọ́. Ṣé rí, kò sóbi tí ìwà tiẹ̀ lè dà kó dáa, kó jẹ́ pé ìwà tó tọ́ ló ń wù tọ́mọ ẹ̀ tó mọ̀ wá dáadáa, kàyọ̀ sí pé bí a ká má rogun ayé nígbà mìíràn. Ṣùgbọ́n tí ìwà yẹn bá tọ́, àwọn ọmọ yẹn wọ́n ka àwọn òbí wọn bí ìwé ni. So ẹ jẹ́ ká mú látọ̀dọ̀ ìjọba wa. Èmi á sọ wípé nípa ti fọ́nrán yìí, ojoojúmọ́ ni màá máa tẹnu mọ́, ìjọba nílò láti wá nǹkan ṣe sọ̀rọ̀ yẹn. Ṣé rí fọ́nrán tó ń wò, site porn site, mojo site wọn yẹn, ìjọba gbọ́dọ̀ tì í sẹ̀. Tó bá ṣì ń wo kinní yẹn, ah, case oríṣiríṣi ti papọ̀. Àwọn ọmọ tó fẹ́ máa ṣègbọn owó, Ọmọ kéékèèké, kí ná mọ̀? Àwọn ọmọ tó fẹ́ tó lọ attack èèyàn, tó fẹ́ máa attack gbowó.
Àwọn ọmọ tó ń ṣe hook up.
Then poverty alleviation, wọ́n pè pé ìṣẹ́, títàn ìṣẹ́. Wọ́n gbọ́dọ̀ tán ìṣẹ́. Ìṣẹ́, one of the factors, àwọn factor tó ń fa àwọn bọ́mọ ṣe lè jẹ́ olùfaragbá. Ìgbà mìíràn, ibi tí wọ́n ti ń mú oúnjẹ kiri, tẹ́bí ti ń pa àwọn ọmọ kiri, ibẹ̀ náà ti kọ́ wọn ní ẹ̀kọ́ tó ibẹ̀ náà ti
Pé
fipá bá ọmọ lò pọ̀.
Èmi ló lè jẹ́ pé ibi tó ti lọ kí sẹ́ẹ̀tì rẹ̀ bọ́ná ní Ibẹ̀ náà ti fipá bá lò.
Ibẹ̀ náà ti fipá bá lò pọ̀. Wọ́n wá fipá bá lò pọ̀ tán, àkàkà tó yẹ kó tún túraká, á wá di aṣẹ́wó síta, á wá di ọ̀gá. So ìjọba wọn gbọ́dọ̀ bá wa tán ìṣẹ́. Then àwọn àjọ tí ò rọ̀gbọ̀kú lé ìjọba tó ń pè ní NGO, iṣẹ́ wà lọ́wọ́ wọn. Hey, iṣẹ́ wà lọ́wọ́ wọn gidi gan. Ṣé ibi tí NGO bá pé ìgbà èyí tó bá lè ti wá sọ pé àwọn ohun ò rọ̀gbọ̀kú lé ìjọba, kán máa ṣiṣẹ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kán máa fi ọkàn ṣe iṣẹ́ yẹn. Ìdí ni wípé, ṣe rí, tí gbogbo wa bá parapọ̀ láti tán ìṣẹ́ ní àwùjọ wa, ṣe rí, wọ́n ní tí ìṣẹ́ bá ti kúrò wá
Nínú ìṣẹ́, tí ìṣẹ́ bá kúrò nínú
ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ bùṣe àbí Ṣe rí ìṣẹ́, poverty, ó ní ohun tó ń gbé ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Tí ebi ẹ̀ bí ìṣẹ́ bá kúrò
In fact, ìgbà mìíràn gan máa tiẹ̀ wọ ẹlòmíì títí títí báyìí, ọmọ mi títí báyìí pé Ọlọ́run, kí ló fà á? Wọ́n á ní ìyá wọn lọ sóko, bàbá ti lọ sóko, ọ̀ wọ́n lọ síbi iṣẹ́. Iṣẹ́ tàdé ń sọ, iṣẹ́ tó lágbára, iṣẹ́ tó yẹ pé tó bá dé báyìí, wọ́n máa mí ẹlẹ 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 ni. Ìgbà tó bá ti wá lọ, wọ́n wá fà àwọn ọmọ sílẹ̀. Ibẹ̀ láti kọ́ wọn bó ṣe ń mú egbògi olóró, ibẹ̀ láti kọ́ wọn lóríṣiríṣi, ibẹ̀ láti kọ́ wọn bó ṣe ń fipá máa lò pọ̀, ibẹ̀ láti kọ́ wọn ní nǹkan tí ò dáa. Àwọn nǹkan wọ̀nyí, wọn ò bójútó ọmọ ẹ mọ̀, wọ́n ti lọ, wọ́n ti lọ.
Àwọn ọmọ mi gan, ibi tó máa ti kiri ọjà lọ ni wọ́n á ti ṣe olùfaragbá.
lọ Olóbi jẹ́ pé ẹlòmíì, ẹ rí ìjọba mi á sọ pé kán má kiri níbi tí kinní wọn, ṣùgbọ́n àwọn tó sọ pé kán má kiri, kí náà ṣe fún wọn? Kán máa tà ìbò náà, ṣé wọ́n ṣe ibi táwọn máa ti tajà fún wọn? Ṣé ẹ rí ìjọba wa, à ń bẹ̀ wọ́n, à ń rò wọ́n pé kán má fi àwọn ọmọ yẹn sílẹ̀, because àwọn ni ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wa yìí. So gbogbo nǹkan táwọn ọmọ yẹn ń gbọ́, tó ń rí, ìṣẹ́ náà ara ẹ̀ ni. So ibi ìṣẹ́ yẹn kàn wo bó ṣe lè bá wa ṣe. Then mo ti sọ̀rọ̀ nípa pé kí ìjọba porn site kọ́ bá wa ṣe, káwọn ọmọ kéékèèké títí ọmọ ọdún 18 kọ́ máa wò ó mọ́. Then kán restrict àwọn Facebook kíní oríṣiríṣi, internet kíní wọ̀nyí, social media wọ̀nyí, kán bá wa restrict ẹ̀ to some reasonable extent, tó yẹ pé nǹkan tó máa kọ́ ẹ̀kọ́ ń bẹ̀ á jẹ́ nǹkan tó lè jẹ́rí tí ṣe rí ọpọlọ yìí, nǹkan tó bá ti rí, tó bá ti gbọ́, tó bá ti ń, òun ló máa ń wà níbẹ̀.
Tí a ti mélòó ti accumulate.
Òun ló máa ń wà níbẹ̀, òun ló dẹ̀ máa ṣiṣẹ́ sí gbogbo ara. Tí ò bá sọpọlọ mọ́, ara ti tán. So gbogbo bá ṣe lè build the mind àwọn ọmọ yẹn against all these social vices, against ìwà àgbèrè yìí, òun ló yẹ ká máa wò, òun ló yẹ kí ìjọba wa ní pàápàá jùlọ kán bá wa máa wò, so that ayé yẹn á lè jẹ́ àwọn ọmọ tó ń fi ń ṣe táǹbíàlà báńbíàlà kíní wọ̀nyẹn.
Àwọn tó fi ń tọrọ bárà.
In fact, nǹkan tó dá sílẹ̀, nǹkan tó máa dá sílẹ̀ tó bá yá kò ní dá èèyàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Awólọ́wọ̀ ńgbà yẹn tó sọ pé àwọn ọmọ tó ń tọ́jú, tó fi sílẹ̀, àwọn ló máa padà wá dojú kọ àwọn èèyàn lọ́jọ́ iwájú. Ìdí tó fi jẹ́ pé tá a tọ́ ó máa gbélé tá a kọ́ ta, òun ló fi jẹ́ pé a gbọ́dọ̀ ta wọ́n nù pé ọmọ oníṣẹ́ lélẹ̀, ó yá máa lọ, àbí kíní kan tẹ́ bá tá ń pa, òun ló máa padà wá lọ́jọ́ iwájú tó máa wá jẹ́ disturbance fún ìlú àti orílẹ̀-èdè. So ìjọba gbọ́dọ̀ wá bí àlàáfíà ṣé tí àlàáfíà bá jọba, ìlú á máa gbòòrò sí, ohun gbogbo á máa ga sí, ayọ̀ àlàáfíà á jọba, ìlú yẹn á wá gbòòrò sí, ìlú yẹn ká máa dàgbà sí. Ọmọ ènìyàn tó bá bí ènìyàn sínú ayé, á máa ń dàgbà sí ni. Òun ló fi jẹ́ wípé kì í ṣe pé ká wá ká kàn wá lójú kan bí adágún omi, tó bá yá á máa rùn. So bọ́ tómi bá ṣàn lọ, tó bá ṣàn lọ, èmi á máa wá, àlàáfíà á jọba.
Gbogbo àá máa rí bó ṣe yẹ kó rí. Ipa ti ìjọba nìyẹn.
Kódà ẹ tún ti mú títa àwọn màjèsí fúnra wọn gan díẹ̀ mọ́ pé kí wọ́n lọ sí àwọn ibi tí wọ́n ti ń wo irú nǹkan báyìí, kí wọ́n dẹ̀ ṣọ́ra ibi tí wọ́n ń rìn sí àti ibi tí wọ́n ń jẹ̀ sí. Ẹ jẹ́ ká wá mú ti òbí gangan gangan báyìí. Kí ni ọ̀nà àbáyọ fún àwọn òbí lórí àwọn ọ̀dọ́ àtàwọn màjèsí?
Ẹ ṣe rí, àwa òbí, ẹ jẹ́ ká mọ̀ wípé àwa gangan ní
Àwòrán.
Jígí. Àwa ní jígí fún àwọn ọmọ wa. Wọ́n ń wò wá ni, wọ́n ń wò wá. Wọ́n máa bí ìgbà tó bá gbé jígí dání báyìí, tó ọmọ yẹn ń wo jígí, tó ń wo àwòrán ara wọn ń bẹ̀. Bẹ́ẹ̀ gangan làwa òbí ṣe rí. Ṣé rí gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá pátápátá ni wọ́n kà, wọ́n kà, wọ́n ń wò wá, wọ́n ń wò wá lójoojúmọ́. Ọ̀rọ̀ wa, ìsọ̀rọ̀ sí wa, ìhùwàsí wa, ìṣesí wa. Yàtọ̀ sí pé bí a ti ẹ̀ ń jókòó láti kọ́ ọmọ, láti ẹ̀ ń bójútó ọmọ. Àkọ́kọ́ ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a mú ní ọ̀sẹ̀ tó kọjá wípé ọmọ kan lọ, wọ́n lọ ṣe competition kan àbí wọ́n lọ fún program kan ní Dubai tí oríṣiríṣi ti ń jáde.
Ní Dubai.
Àwọn kan sọ pé òbí ọmọ, ìyá ọmọ yẹn pé ó wé gèlè mọ́ rí pé, ṣùgbọ́n ìgbà tó tún rí pé kíní kan kíní kan. Àwọn kan sọ pé oríṣiríṣi ti ń jáde, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọmọ tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, wọ́n ní kò lè jẹ́ alákọ̀ọ́kọ́ ẹ̀. Now, ká tiẹ̀ mú tìyá ẹ̀ kúrò, ìyá tó bí lọ́mọ yẹn, ṣó tiẹ̀ notice nǹkan kan nípa ọmọ ẹ̀ tẹ́lẹ̀ ni?
Torí àwọn fídíò tí ọmọ yẹn máa ń ṣe, ilé ilé ló ti máa ń ṣe.
Ìyá yẹn dẹ̀ ń wò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òbí ẹ̀ dẹ̀ ń wò, wọ́n fẹ́ràn ẹ̀. Tí wọ́n bá fẹ́ràn nǹkan tó ń ṣe.
Ọ̀pọ̀ nínú àwọn èèyàn tó ti ń sọ̀rọ̀ wípé ọmọ yìí kìíní, ọ̀pọ̀ nínú wọn ló ń wo fọ́nrán tó máa ń gbé jáde yẹn.
Ìdí tó fi ń wò ó ni pé ṣé òun nìkan ló ń gbèrú fọ́nrán yẹn jáde ni?
Kì í ṣe òun nìkan.
Ẹ mọ̀ pé ní country tàwa, ní ìlú tàwa yìí, oríṣiríṣi, ẹ wò, stress yẹn ti pọ̀jù, ẹlòmíì fẹ́ calm stress, so nǹkan tó bá rí náà ló máa wò. So entertainment ló fi ń ṣe, wọn ò rí àti nǹkan tí ò dá. Then ṣó lájọṣepọ̀ ńbẹ̀ ni ìbí kàn ń ṣe yẹn pé ó kàn ń ṣe ni.
Tí kì í mọ̀ kí a lè sọ bí àwọn èèyàn lè mọ̀ sí kan, ṣùgbọ́n bí àdín tó jẹ́ kí wọ́n fi wá ṣe ilé báyìí bí a torí pé ó jáde síta tí àwọn èèyàn fi lè rí. Tó pé pàpà ká ní tí wọ́n ti sọ pé ohun tó ń ṣe yìí o, mọ̀ ṣe mọ́ o, ẹ̀ ṣe kinní kan.
Nǹkan kan wá sọ́kàn mi ń sìn, ọmọ tó ń ṣe nǹkan lójú ọ̀rẹ́ ẹ̀, àbí òun nìkan, àwọn méjì tó ń ṣe nǹkan yẹn?
Bẹ́ẹ̀ ni, ó nìkan.
Òun nìkan kọ́ ló wà bẹ́ẹ̀.
Kọ́ ló wà ńbẹ̀.
Ẹ jẹ́, mo fẹ́ bẹ̀rẹ̀ kan lọ́wọ́ yín, ṣó rí nǹkan tó ń ṣe àti nǹkan tí ò dáa?
Kò rí.
Kò rí.
Tó bá rí i pé kò dáa, kò ní ṣe é lójú ọ̀rẹ́ ẹ̀, á ṣe é níbi tó pamọ́. Ẹ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ jáde bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ àwọn òbí. Ṣe rí irú nǹkan tó ṣe yẹn? Ẹ wò ó, tó bá yẹ pé orí afẹ́fẹ́ tá a wà, ó láwọn ọ̀rọ̀ tí màá sọ, ṣùgbọ́n irú nǹkan tó ṣe yẹn tí ò rí bí nǹkan tí ò dáa yẹn, ṣé kò rí irú nǹkan yẹn rí ni? Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ti rí rí nínú sísọ̀rọ̀ nípa àṣà àtijọ́. Gbogbo nǹkan tó ti tọ́rọ́ fọ́nkálẹ̀ lè ní wọ́n máa ń pa á mọ́ ni. Àgọ́ ara wa gan, wọ́n ní àgọ́ ara wa tẹ́ḿpìlì Olúwa ló yẹ kó jẹ́. Ṣé ó ṣe rí kinní tó ṣe yẹn bí ohun tí ò dáa ni? Ó ti rí rí.
Bẹ́ẹ̀ni, ìdí tó fi lè ṣe níṣojú àwọn ọ̀rẹ́ nìyẹn.
Ènìyàn tí ò kan tí ò rí rí, ó ti rí rí. Mi ì sọ pé bóyá ìyá ẹ̀ ló ṣe, tàbí mi ì sọ pé bóyá àǹtí ẹ̀ kan tàbí ẹ̀gbọ́n ìyá ẹ̀ kan, tàbí ó ti rí rí.
Ṣe lójú
Kì í ṣe rí fọ́nrán, ó ti rí rí. Tí ò bá rí rí, kò ní ṣe lójú. Wájú rí fọ́nrán gan, á sì máa bẹ̀rù. So àwọn òbí wọn gbọ́dọ̀ ṣọ́ra bó ṣe máa kọ́ àwọn ọmọ wọn. Ẹ wọ́n sọ pé bí àṣà òyìnbó là máa gbé wá sí orílẹ̀-èdè wa, àwa torí àwa gbàgbé ìṣẹ̀ṣe. Tá a bá gbàgbé ìṣẹ̀ṣe, tá a bá gbàgbé àṣà wa, nǹkan ò ní rọgbọ bó ṣe yẹ kó rọgbọ. Kì í ṣèpè, ṣùgbọ́n nítorí pé kí ni àṣà wa yàtọ̀ sí àṣà àwọn èèyàn funfun. Tá a bá wá fẹ́ da gbogbo ẹ̀rú papọ̀, tá a fẹ́ jẹ́ kó gún mọ́, àwọn nǹkan kan máa wà tó máa ṣẹlẹ̀. Ẹ̀wọ́ lè tó ṣẹlẹ̀ yìí báyìí, ọmọ òyìnbó mélòó ló ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Á dẹ̀ máa bú wọn. Tá a fẹ́ ṣe láti pé wọ́n ní site fún irú nǹkan bẹ́ẹ̀, wọ́n fẹ́ ṣe bí eré ní bí kinní kan. Ó gan ẹ lè rí minor tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn nílùú òyìnbó. Ẹ lè rí minor because wọ́n ní structure wọ́n dẹ̀ wà standardized, ó wà structurized dáadáa. Àti government wọn àti gbogbo nǹkan wọn, wọ́n structurize ẹ̀ ni, wọ́n dẹ̀ follow structure yẹn. So tá a bá ní pé a fẹ́ máa ṣe nǹkan tó ń ṣe, a máa ṣe mistake tó pọ̀.
Then a máa da gbogbo ẹ̀, á wá di àmúlùmálà, kò ní àní kò ní gún. So àwọn òbí, ẹ má jẹ́ ká máa ṣe àwọn nǹkan tí ò tọ́ lójú àwọn ọmọ wa. A rò pé bí eré là ń ṣe, kissing gan lásán gan, pé àfẹnukọ ẹnu ara wa, kò yẹ kó ọmọ máa wà ń bẹ̀. Bàbá tó bá ń fa sìgá gan, kò yẹ kó fà á lójú ọmọ ẹ̀.
Ọ̀tọ̀ làwọn tètè tí
Àwọn tó tún wọ́n rán ọmọ ní ṣé kókó lọ rà wá, kó lọ ra sìgá wá, kó lọ ra ọtí wá, kó lọ ra gbogbo ẹ̀ wá. Ah, kò dáa. Ẹ lọ wọ àwọn tó ṣoríire, tó ṣoríire tí ò ní problem.
Ẹ nígbà tí ẹ sọ̀rọ̀ síwájú pé ọ̀nà àbáyọ lọ́wọ́ láti ọwọ́ ìjọba ní pé kí wọ́n ti àwọn ayélujára kọ̀ọ̀kan. Ǹjẹ́ ẹ̀yin ti ẹ̀ rò bóyá àwọn ìjọba ti ń ṣe, bóyá wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti ti àwọn ayélujára yìí díẹ̀díẹ̀? Ẹ bá wa ṣe ní ṣókí torí àkókò wa.
Ah, èmi ò lérò pé wọ́n ti gbé ìgbésẹ̀, because wọ́n máa ń gbé ìgbésẹ̀, oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní àìpẹ́ kò ní ṣẹlẹ̀. Ìdí tá a fi ń bẹ̀ wọ́n nìyẹn wípé kán jọ̀ọ́, kán dákun dábọ̀, kán bá wa gbé ìgbésẹ̀ lé lórí.
Ẹ ṣé gan ni àlejò wa.
Ẹ ṣé púpọ̀, A dúpẹ́.
A dúpẹ́ pé a pè yín, ẹ̀dẹ̀ jẹ́.
Ẹ ṣé.
Ilé àti ọ̀nà yín ò ní dàrú.
Àti tiyín náà.
Mercy àti wa tèmi, ilé àti ọ̀nà wa ò ní dàrú. Ẹ̀yin ará ilé náà, ilé àti ọ̀nà tẹ̀yin náà ò ní dàrú.
Àmín, àmín Àmín Olódùmarè.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àlejò wa, wọ́n ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá wá kù wọ nìkan kó tẹ́rọ ara ẹ̀ pa.
Kó tá, kó tá,
Àkókò tí kò wá ní papámọ́ra ní abala yìí. Ẹ títí di ọ̀la tí a ó tún fi máa pàdé, mo fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Èmi sì ní tiyín ní tòótọ́, Peace Olúwanífẹ̀mí ọmọ Akíọ́lá. Mercy, ìwọ náà dágbére fún àwọn aráalé.
Tó ẹ̀yin aráalé, a ṣé púpọ̀, àdúpẹ́ pé báwa jòkó ti ẹ̀ńlá kárọ̀jẹ́ láti àárọ̀ títí di wákàtí rẹ̀. Lágbára Elédùmarè, ojú tẹ́ fi wọ́n wá ò ní fọ́, ìṣẹ̀lẹ̀ fi ń gbọ́ wa kò ní di ẹni tó ló dá ayé bá fẹ́. A máa pàdé ara wa lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, adúmáradán, òrékè lẹ́wà, ọmọ tó yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ táwọn ọkùnrin rí tí wọ́n fọ́ fún pé tẹ́lẹ̀ yóò bá jẹ́ aya ẹni, a sì jẹ́ àlè ẹni, ọmọ yín tó ṣataṣata, ọmọ yín tó pẹ́pẹ́, Mercy ọmọ ọlá lórúkọ tèmi, kò yí padà mọ́ ní pé ó dìgbà.
Àti èmi àti Mercy àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ó dìgbà.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú àtúnjú dójú
pé oore ọ̀fẹ́ ilé À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn wa, ọmọ ará ilẹ̀ ara wa.
Kí ẹ wò Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Eléyìí tún
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.